Ṣe ni ó ṣe. Ohun tí ó ṣe ni.
Mama Eva.
Jìgónú òdòbódòbò.
Ọmọ bí wọ́n ṣe ga tó sùn gbọ́n mi.
Thank you.
Wow, bó ṣe ń glow. Ok, bàbá, mo need service ẹ̀.
Ṣé na eyes dey pain me àbí wetin be this?
Kí ló ṣẹlẹ̀?
I know. Mo mojú yìí now.
Níbi?
Mo mojú yìí online. You are married now.
Yes, of course, but I'm single right now.
So kí lẹ fẹ́ kí wọ́n ṣe fún yín?
Ó tún mọ nǹkan tí mo need now.
Ẹ fẹ́ service mi àti.
Ṣebí wọ́n ní odòbodò?
Èmi ní ẹ sugar boy.
Bọ̀bọ̀, èló ló máa ń charge?
Èmi, èló ta ló ń charge? Èmi ẹ fẹ́ kó sí wàhálà wàhálà wàhálà.
Dúró dúró, ṣé o wà active? Wá wá bọ̀bọ̀ náà.
Ẹ ti marry now.
O sí online látọjọ́ orí nǹkan tó ń ṣẹlẹ̀ látọjọ́ yìí.
Kí ló ṣẹlẹ̀ lọ́la yẹn?
Mo ti single lọ́wọ́, lọ check ẹ̀.
Ah, ó tọ́ wà ní.
Mi ò sí pẹ̀lú bọ̀bọ̀ yẹn mọ́ náà. So mo ní ìjẹ báyìí báyìí mo ṣe ń bá ẹ sọ̀rọ̀.
Nǹkan mo yẹ.
Ó mọ nǹkan mo kò fọ̀rọ̀ sílẹ̀. Jẹ́ kí mo ní ìdẹ bí mo ṣe wà, mo ní ìdẹ tó máa gbòmí jìgìjìgì tí mi ní rántí bọ̀bọ̀ yẹn mọ́. So mo dẹ̀ sọ fọ́rẹ́ mi, ó ní pé kí n béèrè ẹni tó ń jẹ́ Odòbodòbò, torí ẹ̀ mo ṣe gba nọ́mbà ẹ̀ lọ́wọ́ ẹ̀. Má worry, tó bá jẹ́ tówó ò ní problem. Ìwọ náà dẹ̀ máa enjoy mi o. Wo bí mo ṣe fresh, wọ́n mọ̀ náà.
Ah, mo bá mo bá.
Ok, ọmọ kan, mo máa fún ẹ ní 50 million for a start.
Sẹ́yìn kan láwọn boys tẹ́lẹ̀ wa.
Ṣáwọn èèyàn míì mọ.
Àbí wá set me up ni?
Bọ́bọ́ wá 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 bọ́bọ́ náà. Ah.
No, èmi ò fẹ́ wàhálà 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 o.
To God who made me, I'm serious. I need your service. Mo dẹ̀ máa fún ẹ ní 50 million.
You give me 50 million. Kẹ́lẹ̀ kó Kẹ́lẹ̀ kó mi sí problem àbí?
Bọ̀bọ̀.
Kẹ́lẹ̀ kó mi sí wàhálà.
If you are ready for me, o ò ní problem.
I'm not ready.
Bọ̀bọ̀ wà náà, òkè wá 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 wá, ó mọ nǹkan. Tó bá jẹ́ kí n fi Quran búra or Bible, mo ready. Mo ní ìdẹ láì wọ́n ròyìn fún mi.
Eh.
Ok, ọmọ kan, ọmọ kan, ọmọ kan. Mo máa add 50 million mọ́, ó jẹ́ 100 million.
100 million.
Yeah.
Eh?
So tó bá ti ready, máa bọ̀ ní mọ́tò.
Bọ̀ ṣe mo Mo mọ̀ pé serious.
Mo serious.
Ẹ àánú.
Mi ò sí pẹ̀lú bọ̀bọ̀ yẹn mọ́, mo single, so mo ní ìdẹ right now, odòbodòbò.
Okay.
Wọlé sínú mọ́tò.
100 million àbí?
100 million. Mo máa rí alert nsìn kó tó di pa máa lọ sótẹ̀.
100 meter.
Wọlé sínú
Wọ́n lè kọ sí síbẹ̀, wọ́n sì lè kọ dí.
Máa wọlé sínú mọ́tò yìí, ẹ ti unlock ibẹ̀ yẹn.
Bọ̀bọ̀ mi, fọ̀rọ̀ sílẹ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀. Máa bọ̀, ò ní problem. Èmi mo ní kó wọlé. Ah ah.
Ṣé àwọn boys mi kan?
Hello bọ̀bọ̀, mi ò mọ̀ wọn. Wọlé.
Ọ̀gá, wetin, why dey look me?
Fàwọn yẹn sílẹ̀, ara mi ti wà lọ́nà, ara mi ti kún. Má bọ̀. Fi wọ́n sílẹ̀, má bọ̀.
Everybody wá wò mí.
Bọ̀bọ̀, má bọ̀.
Bíbí bá bọ̀ níwájú mi bàbá.
Nǹkan tí mo sọ fún ẹ lẹ́ẹ̀kan, gbà bẹ́ẹ̀.
Jìgónú òdòbódòbò.
Heart mi beat fast.
I need you right now. Like, o ti ń waste time. 100 million kì í ṣọmọdé owó o. Tèmi ni kò ṣiṣẹ́ tó bá yẹ kó ṣe, nǹkan tó bá yẹ kó ṣe fún mi tó máa jẹ́ kí inú mi dùn. Wọ́n ròyìn ẹ̀ gan, like, wọ́n ní tó bá gba obìnrin mú, máa sọ lẹ́nu, ó máa gbàgbé gbogbo ìṣòro tó bá ń face. So bọ̀bọ́ mi.
Tọ́ bá ní pé ọmọdé sọ lẹ́nu, ó sàpò ìyàkọ̀, èmi ni.
Mo mọ̀.
Tí máa mú obìnrin, ó máa sàpò ìyàkọ̀ ni.
Àtíkù wèrè.
Gbogbo information pátá ni mo ní, mo ti gbọ́ gbogbo ẹ̀ kí n tó pè ẹ́. So ó mọ nǹkan, kó lè believe me, ṣo lè fún mi l'account number ẹ̀ kí n credit ẹ̀?
Oya, 234.
Okay.
1234578910.
But normal normal, ṣo máa ń gbéyàn débẹ̀ lóòótọ́?
Ajé, I swear to Almighty God.
Okay, ó dẹ̀ máa gbádùn mi.
Mi ò ṣeré, máa ń lábọ̀.
Mo máa tún bá ẹ hard owó, bó jẹ́ kí n kọ́kọ́ rí bó ṣe máa ṣe lé fún mi.
Okay.
Okay, mo
Ẹ ti rí Odòbodòbò Enterprises Nigeria Limited.
Yeah.
Ẹ ti rí.
Mo ti send 100 million. Check fún ẹ.
We are in business. We are in business now.
Ní láti dọ̀bálẹ̀. Èmi wí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ni mi. Tèmi ni pé kò gbé mi débẹ̀.
Fún nǹkan tẹ́ ṣe yìí.
Ọmọ kan.
Fún nǹkan tẹ́ ṣe yìí.
Wọ́n lè kọ sí síbẹ̀, wọ́n sì lè kọ dí.
Kò kàn mí like kí n gbàgbé gbogbo ọ̀rọ̀ bọ̀bọ̀ yẹn.
Máa bá tí yín jẹ́.
Finish mi.
Máa bá tí yín jẹ́.
Èmi náà ò dẹ̀ máa enjoy, mo máa fọwọ́ bá tiẹ̀ jẹ́. Má worry.
Meanwhile, I no dey send anybody.
Ó mọ orúkọ mi ni.
Kí ló kọ yín?
Ìpín àmọ́. Lẹ́yìn 100 million yìí tí bá rí tó ṣe ṣeré fún mi, mo tún máa tẹ another 50 million.
Blood of Jesus.
Making how many?
150 million lọ́dún lóró.
I'm grateful.
Ìwọ kan ní kò ṣe báyìí.
Ah no, mo ń sọ̀rọ̀ mo lọ́rẹ̀ẹ́. Bọ̀ sẹ́yìn náà ṣe máa ṣẹ́nu yín bò ṣá. Kò sí wèrè, ṣé kí n bọ́ṣọ mi ń sin ni? Àká máa lọ ni.
Má jẹ́ kó lè look mature.
Okay.
Ó ní big hotel kan tí mo gbà.
Okay.
AC bẹ̀yẹn gan lásán gan kó tó di pé mi àtẹ̀gbọ́n máa ṣe ní tiwa ti kọ́kọ́ da omi ara nù. Má Mo wà pẹ̀lú ẹ̀.
Kò sí wèrè, kò sí wèrè. Ẹ̀yọ̀ mú bọ̀. Hello, Awua.
Ìjàpá mẹ́ta.
I just say I call you now. I dey. No.
Side Ìkẹjà yẹn.
Okay. Abeg, I wan make you come Ikeja. You and your two boys.
Hello, why tó ń pè yàn? Kí ló ṣẹlẹ̀? Oh, trust.
Kò sọ́jà ni. Sọ́jà mo pè é.
Bọ́bọ́ yìí ò trust mi.
Okay.
A ló sí ìfọ̀rọ̀ bọ́bọ́ wàhálà wàhálà yẹn sílẹ̀. Mi ò sí pẹ̀lú ẹ̀ mọ́. Kò sẹ́ni tí tó máa ṣe wọn tí bí da. Wo, jẹ́ kí n sọ fún ẹ, mo ṣe ń bá ẹ sọ̀rọ̀. Mo ti mú ẹjọ́ ẹ lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá. So anything tó bá fẹ́ ṣe, ó máa tẹ́ bọ̀.
Okay, ah. Ọkàn mi balẹ̀.
Fọkànbalẹ̀, bọ̀bọ́.
Ọkàn mi balẹ̀. Fún ọ̀dọ̀ ṣe yìí, I'm ready. Ẹ ká máa lọ anywhere.
Alright.
Ah, Olúwa ṣé.
Ah, ọmọ.
I'm so happy to see you.
I'm happy to see you too. Like, you look cute.
And you too, you are so beautiful. I was skinny. Okay, this is your name.
Dami.
Dami. Wow. Madami. Madami.
Aoyana.
Kò sí wàhálà, ká máa lọ.
I trust
By the special grace of God and by the special grace of and or by the power of police, everything.